Emir Rasidi, wèrè emir, ó tún ti mú gbó ẹ̀yọ́, ó ti mú gbó ẹ̀yọ́, kẹ́tẹ̀kẹ́tẹ́ máa ń bòde lẹ́nu ẹ̀. Ah! Àbọ̀dé ti wọlé Yorùbá. Gbogbo ọmọ Yorùbá, ẹ mọ́ sàṣùpara. Ọba aládé ó wá ń ṣépè lójú gbogbo aráyé, ó ń ṣépè public. Ọba aládé kéde ẹ sọba, ok, ẹ ká sọ pé emir, ok, emir kò sí ọládé ṣá, emir aládé, Emir Rasidi ìwà ọba wa, ọba tó mọ̀ fẹnu ẹ̀ súre fún gbogbo àwọn èèyàn, ìwà ń ṣépè. Ẹgbọ́n tó wí.
Ọbàtálá kọ́ ló dá yín o, ọlọ́dá bàbá ńlá yín. Ọbàtálá kọ́ ló dá, ó ní bàbá o. Ó dọ̀bálẹ̀ fáwọn èèyàn, ó náà léyìn tiẹ̀. So ẹ má bọ òòṣà o nílùú yìí o. Ẹ bá ti bọ òòṣà nílùú, gbogbo ìlú yìí ó máa dàrú. Ìlú yìí kò ní rójú, kò ní ráàyè.
Lórí lọ́wọ́ kó fẹ́ tako ìran bàbá rẹ̀, àbí èké sọmọ Yorùbá náà lè pé àtúndé náà abẹ, ṣùgbọ́n àwọn wa ló fìjọba náà báyìí. Lọ́wọ́ kó fẹ́ tako ìran bàbá rẹ̀ tí wọ́n á sọ pé ẹ̀yin lọ́ba àtọ̀lá ló dá yín, ọba àtà ló lè dáyàn dá kìrìkà kìrìkà. Ó wáyé tó wá sọ tó dùn mí ni pé ó wá sí pé wá ní tí a sọ pé mọ bòsán lu yìí, ìlú yìí ò ní túbà, ìlú yìí ò ní túṣẹ, ìlú yìí ò ní dá. Ọba aládé ẹ̀mí ó wá ń ṣépè káàdì pé tòótọ́ èyí àti gbà pé ìsọba náà, ǹjẹ́ ó yẹ kí èpè ò mọ jáde lẹ́nu ẹ̀? Ǹjẹ́ ó yẹ kí èpè mọ jáde lẹ́nu ẹ̀? Ó wá sọ pé ẹ ti ṣàlàyé yẹn kan nípa òòṣà tó ní pé tí wọn bá bọ yẹn, torí èmi ò mọ ẹ̀yìn tí ó ṣẹlẹ̀ tó jẹ́ pé ipò ọba ládéládé ó ti dípò, wọ́n ti sọ dípò yẹ̀yẹ́. Òòṣà, wọ́n mọ̀ sọ pé ọba aláṣẹ igbákejì òòṣà. Dájúdájú òòṣà lálẹ́ pè ní bí olórí fún ọba. Òòṣà ju ọba wa gbẹnu òòṣà sọ̀rọ̀ ni. Òòṣà gẹ́gẹ́ ní di lẹ́ni tó dúró tó jẹ́ bí aṣáájú rẹ̀, ọba wa gba ẹnu òòṣà sọ̀rọ̀ náà ṣe wọ́n pè pé aláṣẹ igbákejì òrìṣà. Nígbò sàwá yẹn pé ṣe igbákejì mi tó tí tírú ẹni wá sọ fún tó wá sọ pé ẹ ń bá ti bọ̀ ọ̀ṣà o, tó tún wá ń fi ókọ̀ òòṣà ṣépè fún àwọn tó bá ti bọ̀ ọ̀ṣà nílùú. Bóyá àpẹẹrẹ òye yín, ká sọ pé Tinubu, bàbá wa Tinubu aṣáájú àti Shettima. Tinubu ni òòṣà, Shettima ni ọba. Tinubu wá ní kí Shettima kó gbẹnu sọ fóun. Shettima wá sọ pé ẹ ń bá ti pe Tinubu lọ́ba, ó wá tún sí pé nígbà bá pe Tinubu ní president o, Shettima kí Shettima tó wá mọ́ sípè fún wọn. Ìyẹn tí wọ́n ní kó wá gbẹnu òòṣà sọ̀rọ̀, tó yẹ kó wá mọ súre òòṣà fún àwọn aráàlú, kó súre òòṣà sílùú, kí lù òtúwà kí lù òtúnṣe. Ó wá sọ pé tó wá ti bọ̀ òòṣà, ó tún wá ń gbèlú sípè. Ṣe pé nǹkan ti ṣe náà Yorùbá ó tí ì ṣépè gan, ìlú ò tí ì dá. Ibo la fojú sí tí àbọ̀dé fi wọ àárín ládé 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 ládé? Ẹbí sì ti máa sọ fún yín, gbogbo ẹ̀yin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tẹ́ ẹ yọjú náà ọba, olórí ibú nìyí. Èmi sì máa sọ yín tipẹ́, gbogbo ẹ̀yin mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tẹ́ wá ṣàjọyọjú ọba, tẹ́ ẹ wá fẹ́ mú òfin inú ẹ̀sìn yín, tẹ́ ẹ fẹ́ gbé sí, tẹ́ ẹ fẹ́ gbé wọ ààfin, tẹ́ ẹ máa fi òfin ẹ̀sìn darí ààfin, tẹ́ ẹ máa fi òfin ẹ̀sìn darí ìlú òòṣà, olórí ibú nìyí. Tí ìbá ti pé ẹ ti ṣe èrè, ẹ̀yin èèṣe nígbà tẹ́ ẹ mọ̀ pé àpèrè òòṣà, àpèrè òòṣà ni ẹ ti fẹ́ lẹ fẹ́ darí. Nígbà tẹ́ ẹ mọ̀ pé ẹ fẹ́ darí àpèrè òòṣà, kí ló tẹ́ ẹ fi sọ pé ọba àwọn ẹ fún àwọn tó jẹ́ olóòṣà, ẹ fẹ́ ike káwọn ṣẹ̀ṣẹ̀ ó mọ̀ ṣe, kí ó tẹ́ ẹ fi ṣàyọjú náà wà bẹ́ẹ̀? Ní tí mo sọ bí gbà wọn pé iye ìyá mi ló sọ pé hypocrite, hypocrite tán pé wọn ganan jẹ́, torí mo ò lákàyà kan, mi ò lè bá yín ṣẹ̀ṣẹ̀ ṣe, mi ò lè bá yín rúbọ, mi ò lè bá yín pa ewúrẹ́, mi ò lè bá yín gbájá fògùn, mi ò lè bá yín bọ fáyín, lè bá yín bọ anything. Kí ni mo fẹ́ jọba yín fún ẹ̀yin ọba àwọn olóòṣà lẹ jẹ náà?
Igbákejì òrìṣà lọ́ba. Mi ò lè bá yín ṣe, mi ò kò yẹ kí wá bá yín jọba. Àbí ṣé òrè làwọn kinní wọ̀nyí ni? Nígbà tí pé nǹkan kó sí yàn lọ́pọlọ.
Tọ́ba ò bá ṣe tòòṣà, iṣẹ́ wo ni ọba fẹ́ máa ṣe?
Ebi ipò bò wúlò mọ́ ìgbéyà. Ok, àáfà lẹ́sìrì mọ̀ ó sọjú àwọn mùsùlùmí tó wà ń lù. Ẹ̀yin mùsùlùmí, kí lẹ ní? Ẹ fẹ́ pẹ̀rọ ọdún, ó yá, ìjọba ẹ fún ọ lówó ẹran ọdún. Ẹ̀yin mùsùlùmí, ẹ fẹ́ ṣe kíni kan, ìjọba ẹ fún ọ lówó ẹ̀. Pé olórí àwọn Kírísítẹ́nì òun náà sórí pásítọ̀ wọn náà táwọn ẹsẹ̀ àwọn Kírísítẹ́nì náà nìkan, olórí tiwọn náà wọ́n gbé nǹkan fún un. Ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀ tẹ́ a fẹ́ gba nǹkan àti mọ̀ pé ẹ̀yin ó ṣẹ̀ṣẹ̀, ẹ̀yin lẹ́ nílùú. Ó sì ti láwọn ètùtù tẹ́ ẹ máa ń ṣe tí ìlú fi máa ń túbà, tó fi máa ń tùṣẹ́. Ó ti láwọn nǹkan tẹ́ ẹ máa ń ṣe, ó ti níbẹ̀ sí máa ń tọ̀. Ó yá, ẹ̀yin náà jẹ́ ẹni ọba kọ́bọ náà jó lórí yín. Gbogbo kí wọ́n fẹ́ ṣe nípa àṣẹṣe kọ́bọ mọ̀ darí yín tó rọ́ba ní igbákejì aláṣẹ, igbákejì òòṣà. Kí á yan igbákejì òòṣà fún yín. Bóyá ẹ̀ tí ẹ̀ mọ orúkọ tẹ́ ẹ̀ ń jẹ́, bóyá ká pé yín lọ́ba mọ́, ká máa sọ pé yín ní igbákejì òòṣà, káwùlẹ̀ yọba yẹn kú mẹ́. Igbákejì, ẹ̀yin igbákejì òòṣà, ìjọba ní ẹ̀yin igbákejì òòṣà, tẹ́lẹ̀ mojú òòṣà, tẹ́lẹ̀ pa àwọn olóòṣà ẹgbẹ́ yín jọ, tẹ́lẹ̀ bọ òòṣà, ẹ̀yin náà ẹ máa jó lórí àwọn olóòṣà, òun lọ́ba. Ó sì àdìyẹ lọ bọ́ọ̀lù ọdún ìjọba sí wa bọ́ ló sì wá ń bọ́ sọ́wọ́ pásítọ̀, ló ń bọ́ sọ́wọ́ àfà. Bọ́ọ̀lù ibo la ìdánjú lẹ̀ sí generation yìí? Bí ìgbà mo ń wò bí ẹni pé generation yìí gan àti sọnù àti àjàmọ̀ yẹn kan mọ́ bí mo ṣe wò nìyẹn. Torí ibo làwọn àbáwá gẹ́ fojú sí gan tó fi báyìí wá jẹ́ lẹ́wù yìí? Bí lẹ fojú sí ẹ̀jẹ̀ àgbàlagbà, wọ́n ti brain wash wa, wọ́n ti kọ́kọ́ tí wọ́n tí ṣebí news tí mo tún kà, àwọn bá kan kóra wọn jọ níjẹ̀bù, wọ́n ní ẹ ẹ ẹ àwọn fẹ́ pàṣẹ sínú, àwọn fẹ́ ṣe kíni nìkan níjẹ̀bù. Àwọn bá kan ti ń dámọ̀ rẹ̀ báyìí. Bí ẹ̀yin bá ti bá lẹ́ pàṣẹ sínú, ẹ kú o, ikú gbóná pa yín. Ẹ máa ẹ ẹ ẹja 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 mọ̀ wò ó tí ẹ ti ẹ̀ lè panu akẹ́fẹ́ panu yẹ kẹ́ ti panu láti jọ. Níbo wá la fojú sí láti jọ yìí? Níbo la fojú sí tí a fẹ́ jẹ́ kí generation wa kú dàbẹ́ ni pé bẹ́ẹ̀ ni pé a kà waste, bẹ́ẹ̀ ni pé a kà waste àwọn bàbá tó bí wa? Àwọn bàbá wa ti kú, àwọn òrìṣà yẹn ti lọ, gbogbo àwọn irúnmọlẹ̀ gbogbo wọn ti lọ, wọ́n máa fà wá sílẹ̀ ibi ká mọ sẹ́lẹ̀dà wọn, ká máa pa wọn lé. Bí gbogbo àgbáyé ṣe ń pọ́n òṣìṣẹ́ wọn lé, irúnmọlẹ̀ wọn lé, òòṣà wọn lé nílùú kọ̀ọ̀kan, gbogbo ló lòṣà. Muhammadu òòṣà Saudi, Jésù òòṣà Israẹli, ẹ̀ táyé gbé India, àwọn náà lòṣà tiwọn, àwọn náà ń pè é. Táyé China, wọ́n lòṣà tiwọn, wọ́n ń pè é. Gbogbo àwọn irúnmọlẹ̀ bàbá tiwọn ó lọ, ó fa àwọn ọmọ wọn lẹ̀, àwọn ọmọ wọn gbé ti bàbá tiwọn ga, àwọn ọmọ tí wọ́n gbé ti bàbá tiwọn ga. Àwọn ọmọ Yorùbá dà? Àlọ́ ń bá bàbá bàbá, àlọ́ ń gbé bàbá bàbá ga. Níbo làwa wà? Níbo lórí àwọn ọmọ Yorùbá sísí? Níbo lórí wa sísí àti aṣọ àbáwá nù tí pé àwọn kan ti, àwọn ọmọ Yorùbá kan ti rí àwọn pé Fúlàní làwọn torí ẹ̀sìn. Ẹ sáfẹ́ lọ, ẹ fẹ́ lọ dó 76 verses lọ́rùn, ẹ fẹ́ lọ lálùjẹ, ẹ sáfẹ́ lọ, ẹ fẹ́ lọ paradise títí ẹ̀ lẹ́fi pa àwọn àbáyín tì, àwọn àbáyín tẹ́ bá ti wá dọ̀hún, tẹ́ dé paradise, tẹ́ dálùjẹ náà, àwọn àbáyín yẹn, àwọn orúmọlẹ̀ wa yẹn, àwọn òòṣà wa yẹn, ẹ bàbá wọn nù ná, inú yẹn àwọn ọdún ee àwọn ẹ̀bá wa ń jóná, Ọlọ́run adúpẹ́ tó fàwọn mọ̀ náà, inú yẹn àwọn ọdún àbí.
Àwọn wà ní nǹkan tá a lè pè àwọn àgbáyé tó lè wá bá wa celebrate.
Ẹ̀ẹ́n tí wọ́n ní káwọn mọ celebrate. Tẹ́yìn báyìí bá ti wá dọ̀run, àwọn àbá yìí tẹ́ sọ pé ẹbí àràsílì táyé dọ̀run, àwọn àbá rẹ tó bí ọgbogbo ó wá ní wọn tán jóná, inú àwọn ọdún kẹ́ àwọn àbá mi ń jóná àbí ní ẹ lọ tó yẹ gbèsè òjì nìyẹn. Ẹ jẹ́ wá sọ̀rọ̀ kan fún yín nípa ẹ̀sìn. Ẹ̀sìn tẹ́sán yìí, ó kálukú fẹ́ fi gba òmìnira ló kálukú ṣe ń dá ẹ̀sìn lẹ̀. Ọlọ́run lẹ́sìn, Ọlọ́run dá ẹ̀sìn, àwọn èèyàn lọ́lọ́run dá. Láti àwọn èèyàn tọ́lọ́run wá dá, Ọlọ́run wá dá wọn àkàndá, àwọn ìlànà pẹ̀lú òòṣà, àwọn tó rí ṣàdá, gbogbo olùwà Ọlọ́run dá sí. Muhammadu tó bá wá sí ilẹ̀ Yorùbá tó òòṣà láàmú pé tẹ́ ẹ rí pé ọmọ Yàyà Gàbàrí yẹn náà sọ nínú fídíò ẹ̀, ó ní Muhammadu àwọn náà ipò òòṣà ni, torí èèyàn ọ̀tọ̀ ni Ọlọ́run. Tí a ṣe àwọn wà mọ̀ pé tápẹ́lẹ̀ wọn adé lẹ́sìn ni, tápẹ́lẹ̀ ló dá ẹ̀sìn ni, ìkànnì ẹ̀kọ́ lọ́wọ́ dá. Ok, China, nígbà tí China ó lẹ́sìn tiẹ̀, ó rò pé à tí màmá tẹ̀lé àwọn Israel ni, ó lẹ́sìn tiẹ̀, ó fi gba freedom, ó fi gbòmìnira. India wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira. Germany wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira. UK wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira. Israel wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira. Italy wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira.
Saudi.
Saudi wọ́n lẹ́sìn wọn, wọ́n lómìnira. Torí pé ẹ̀sìn ó kálukú mú ẹ̀sìn láti gba independent, láti gbòmìnira ni. Tó wọ́n ti mọ̀ pé tá a bá ní ká lọ sí ẹ̀sìn Saudi, Tí China bá lóun fẹ́ lọ sí ẹ̀sìn Saudi, ó sọ pé kò sí nǹkan tó jẹ́sìn ju nǹkan táwọn ọmọ ìlú, táwọn tó jẹ́ special ones nílùú tó dálẹ̀ lọ, tọ́lọ́ sì bá wọn lọ, tọ́lọ́ sì bá wọn fàṣẹ sí, tọ́lọ́ sì bá wọn lọ́wọ́ sí. Tí wọ́n bá tí China tí wọ́n lọ sẹ̀sìn Saudi, wọ́n ti mọ̀ pé Saudi yóò ta gbogbo culture àwọn culture tiẹ̀ fáwọn ni. Ètò tó bá ọmọ Yorùbá sọnù lónìí nù o. Ó kálukú gbẹ́sìn rẹ̀ kalẹ̀ láti lómìnira ni. Tá a bá ń ṣẹ̀sìn Yorùbá, ẹ fẹ́ pàjá, a fẹ́ pẹ́ kíní kan, a fẹ́ rúbọ, a fẹ́ ṣe gbogbo ẹ̀. Ilé bàbá wa bí láti rí gbogbo ẹ̀. Àdìlọ́mọ náà kankan látòkè, àdìlọ́mọ gbà kankan lọ́wọ́ wọn, gbogbo nǹkan wa láàmú lò láti fi ṣẹ̀sìn wa. Ẹ gbọ́dọ̀ mọ́dún kan, ó fẹ́ sọ̀sìn rẹ kúrẹ́ ìjára, ó fẹ́ sẹ̀sìn rẹ ní kíní kan, ẹni China, ẹni Saudi, ó fẹ́ sẹ̀sìn rẹ àgbà kan Saudi. Ó kálukú mẹ́sìn láti mú independent, láti fi gbòmìnira lẹ́sìn. Lókàlùkù fi create ẹ̀sìn, lẹ́sìn fi pọ̀. Ẹ̀sìn tó wà láyé ó lé 5,000. Ó kálukú wa create ẹ̀ láti lómìnira. Ìjọ tá a lè bá tó gbọ́n láti mọ̀ pé yes, ìjọ tá a bá fẹ́ lómìnira, a máa sọ pé ẹ̀sìn ìbílẹ̀ o, gbogbo wà padà síbẹ̀. Ìjọ tá a lè bá fẹ́ lómìnira ni. Oyin tá a fi mọ̀ pé àìtí lómìnira ni pé ẹ sálámà lẹ́kùn èdè tí wọ́n ní Muhammed péde yẹn lẹ́nu wọn tán sọ ni kí Muhammed ló méde wá, Muhammed ló mú Islam wá, bọ̀sọ́ méde wá ni ó bá sálámà lẹ́kùn lẹ́nu wọn tán sọ. Ìgbà tó sì dọ́dọ̀ wa, ìtàn mọ̀ pé wọ́n ta kọ́tsọ̀ wọn fún wa nu. Ó sì sọ pé kíkì yẹn ló lágbára jùlọ, kíkì tiwa kò lágbára. Wọ́n sọ pé ilẹ̀ tiwọn ló wọ́n jùlọ, 5 million, 4 million, wọ́n tún kó lọ. Ṣáwa ti lómìnira, wọ́n wá kó sínú ọkùnrin pé ẹ ibẹ̀ làláwùdù àdúrà ò ti gbà, ẹ Ọlọ́run bá ṣe kékeré kan, àlùjẹ́ náà lórí rẹ wà. Ẹ wo gbogbo kiri yẹ ẹ̀mí wá wá àwa tá a ní ìsìn, àwa ti rí pé kíní yìí, àwa fi wá rí pé a gbúdọ̀ ní òmìnira. Àwa fẹ́ wá òmìnira. Àwọn kì í àwọn òbí ó rí mi ọlọ́wọ́n bọ́ lódùmọ̀ rẹ̀ ìmí ò tiẹ̀ kórun gbọ̀n ánu gbogbo orun abẹ́ ìyàwó ẹ̀ tí ẹ kí yá kékeré mọ yóò kí kó gbá ánú gbọ̀n ẹ wọ́n ṣe wọ́n ti kọ́ nǹkan ti sọmọ Yorùbá. Àwọn wá ń wá pé ajíkàwá náà lómìnira, kò sédè tó da èdè Yorùbá lọ láti bọ́lọ̀ sọ̀rọ̀, èdè yà bá tèmi nù. China náà sọ pé kò sédè tó jẹ́ tó da jèdè wọn lọ láti bá Buddhism. Àwọn India, Judaism, mọ́ wọn dòdò wọn láti bá wọn sọ̀rọ̀. Saudi Arabia, ó ń sọ Arabic láti bá aláwọ̀ sọ̀rọ̀. Israel, àwọn náà sọ tiwọn, wọn kálukú sọ èrè tiẹ̀ láti bọ́lọ̀ tiẹ̀ sọ̀rọ̀. Àwa wá àwọn sọ pé Arabic làwọn fẹ́ sọ, èdè tó lágbára jù ní sàlámà lẹ́kàn. Nǹkan ṣe wá kọ́lọ́ kí àwọn orúmọ̀lẹ́ sànù wa, kó má jẹ́ pé generation yìí wasted generation lájẹ, kó má jẹ́ pé àti waste.
Country kan wà tó máa rí Kùránì àti Bíbélì lọ́wọ́ èèyàn, wàhálà ni.
Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ni
Ní Korea.
Ní Korea, tárí brown Bible lọ́wọ́, ẹ̀wọ̀n ló lọ. Wọn ò fẹ́ kẹ́ ẹ ta culture lùmí fáwọn, but àwọn tí wọ́n wá tó fi mú àwọn tí wá aláwọ̀ pọ̀, wọn kan wọn lọ universities, doctor, professor kìnìkan kìnìkan, professor, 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 di professor yẹ́sọ̀ lálàjì inú, doctor yẹ́sọ̀ lálàjì inú, doctor alájì kí ni wèrè. Wọ́n wá brainwash gbogbo yín, wọ́n wá brainwash gbogbo yín tó wọ́n wá brainwash gbogbo yín, wọ́n wá brainwash gbogbo yín. Gbogbo ẹ̀yà sí wá kàwé tó bóyá tiẹ̀ jáde gan, ẹ lọ south side country, ẹ lọ wo tó ṣe tó ṣẹlẹ̀ lù mí. Wọ́n wá brainwash gbogbo yín, wọ́n sọ fún wa pé yẹn tí wọ́n yẹn dájú tiwa lọ. Wọ́n wá fẹ́ pa ẹ ṣáà pé àwọn kan wà sí ẹ wá fẹ́ pa generation wa rẹ, wọ́n fẹ́ pa èdè wa rẹ, wọ́n fẹ́ porúkọ wa rẹ. Ṣùgbọ́n ṣé ẹ wá ti mọ̀ pé àwọn kan tí wọ́n sì táyé pé bàbá ń jẹ́ orúkọ Abdulkadri Abdullahi, ọmọ ń jẹ bẹ́ẹ̀, orúkọ Yorùbá wọn ó ti parẹ́, àwọn afá ti yọ kú. Ó kọ tó lọ́lá jùlọ, tó lábàríkà jùlọ. Àwọn wá bí ìran tí wọ́n bàbá tí wọ́n ti ní parẹ́, báwọn náà sì máa jẹ́yàn tó yẹ pé nígbà tí wọ́n bá máa sọ̀rọ̀, táyé bá máa jáyé, wọ́n mọ àwọn rúmọlẹ̀ wa tí wọ́n kú ti bókọ èso ọlá àlùjẹ́ nìsín, èso lórí lọ́wọ́ àwọn Kristian, wọ́n ti bókọ rẹ̀ jẹ́. Tó bá yá, bó ṣe bókọ irúmọlẹ̀ kọ̀ọ̀kan jẹ́nu. Ẹni jẹ́ ta pé ṣèyíkì wọn nìbàdàn bíi ìjọ ta pè ní pé ó fi wà jọ̀rọ̀mìlà, ẹgbọ́n táwọn ọmọ wèrè kan wí, wọ́n ní àbá àmọ́ ó jẹ́ Ọ̀rúnmìlà. Sẹ́rí pé àwọn kan tí ń borúkọ Ọ̀rúnmìlà jẹ́, wọ́n fẹ́ gba orúkọ gbogbo orúmọlẹ̀ wa jẹ́ pápátá nu. Nígbà tó wá tí wá jọjọ wájú fún àwọn ẹ̀kẹ́ ọmọ olúgbó ní ọ́ tó wá tiẹ̀ jọjọ wájú tí wọ́n bá jáde sìn, àwọn Christian èbó làwọn ọmọ sọ pàrẹ̀, àwọn mùsùlùmí àwọn kọ Arabic, ọmọ tàwọn Christian mọ jẹ́ John, yóò mọ jẹ́ Jacob, àwọn ọmọ tí wọ́n mọ jẹ́ Abudu, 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 Abudu. Tìǹbù bá ti bá parẹ́ nù ààrẹ, wọ́n bá parẹ́ àwọn abá wa ó kọ́ ọmọ bá ní yìí mọ̀ àṣà wa. Wọ́n sì ti sẹ́bí wọ́n ti ní àmọ́kùnlẹ̀ kí ara wọn káwọn tó wà lẹ́mọ̀ káwọn ṣe sàlá sàlá. Bóyá gbọ́n, bóyá nìgbọ́n, ẹ ṣáà máa wò bọ̀ sáà pé nípa pé ilẹ̀ orúkọ rẹ̀ bá tèmi ó parẹ́, orúkọ omi ìrìn síbẹ̀, wọn ò ní ká mi mọ́ wọn pé Wípé mo wà lára àwọn tó ń dójú tì náà bàbá mi.
Ọmọ tó sọ lẹ́nu.
Àkíní àpòyàrọ̀ ó ti àpòyà tó ti drop, àpòyà ti drop.